QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Ẹ jẹ́ ká wá bẹ́ gbogbo ẹ̀ lójú báyìí, ká kí gbogbo ẹ̀yin èèyàn pé káàbọ̀ padà sórí ètò yìí, ètò yín, ètò wa tá a pè ní current affairs, ọ̀rọ̀ tó ń lọ. Ẹ̀yin èèyàn, a kí yín lọ́tùn, a kí yín lósì wípé ẹ màmá kú àfọmọnìyàn ṣe. Àwọn ìpàdé kan ti wáyé ní Àbújá o. Gbogbo èèyàn tó ń pariwo ìlú le, ìlú le, ìlú le, àwọn tó ń pariwo pé ìlú le, ìlú le, ìpàdé kan ti wáyé l'Àbújá o. Gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ farabalẹ̀, ẹ máa bá wa bọ̀ lórí ètò yìí, current affairs. Gẹ́gẹ́ bá a ṣe sọ fún yín, a tún gbé tuntun dé, ẹ máa bá wa ká lọ. Ètò yín, ètò wa náà ni current affairs. Now, ṣé mo sọ fún yín pé ìpàdé kan ti wáyé láàrin Tinubu àti àwọn 36 governors? A sọ kínní kan fún yín pé ní ìgbà tí ìlú bá fẹ́ bàjẹ́ tàbí tí ìlú bá fẹ́ dàrú, gómìnà ìpínlẹ̀ kọ̀ọ̀kan ló máa tún ìpínlẹ̀ tiẹ̀ ṣe. Tí ìlú bá dẹ̀ fẹ́ tòrò, ǹjẹ́ ẹ mọ̀ pé gómìnà ìpínlẹ̀ kọ̀ọ̀kan náà ni ẹni tó jẹ́ ààrẹ máa ké sí pé ìwọ lọ túlù ẹ̀ ṣe báyìí, nǹkan tó bá nídìí kó jẹ́ kí n mọ̀. Tinubu ti meet pẹ̀lú gbogbo àwọn 36 governors. Ẹ wá jẹ́ kí n sọ ariwo tí àwọn aráàlú kọ́kọ́ ń ké, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ fún yín kẹ́ ẹ lè mọ ibi tí àbọ̀ ìpàdé ibi tó dálé lórí. Páálí àti bọ́ńdù òun ni ìyà táwọn èèyàn sọ pé àwọn ń jẹ nígboro lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ní ẹ wá wo àlàyé àwọn ọ̀rọ̀ tí wọ́n ti fi ránṣẹ́ sí ìjọba àpapọ̀, pàápàá ààrẹ tó wà lórí oyè báyìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. A ò tí ì gbúròó Tinubu, a ò tí ì gbúròó Tinubu. Ohun tá a sì fẹ́ lọ́dọ̀ rẹ̀ rèé bí àwọn aráàlú ṣe ń jẹ páálí ìyà nítorí sọ́bsidì. Kì í ṣe ohun tó farasin mọ́ o wípé ìlú le koko lásìkò yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Kódà ariwo kò sówó kò sépo, owó epo àti owó ọkọ̀ ti di gọbọi. Òun ló gba gbogbo orílẹ̀-èdè Nàìjíríà kan báyìí. Èyí ti mú kí àwọn ọmọ Nàìjíríà jẹ́ kó di mímọ̀ lórí ayélujára wípé Aso Rock nípa ìmọ̀ràn tí àwọn ní fún ìjọba yóò ṣàṣe fi síta. Táwọn ò bá tiẹ̀ rí Aso Rock dé, àwọn ò lè fi ìmọ̀ràn àwọn sí orí ayélujára fúnjọba àpapọ̀ lọ́nà kan tàbí òmíràn. Wọ́n ní yóò kan ìjọba létí. Bí àwọn kan ṣe fi òkò ọ̀rọ̀ ránṣẹ́ sí ìjọba àtàwọn adarí, làwọn míì ń sọ ọ̀nà àbáyọ àti ìgbésẹ̀ eléyìí tó yẹ kí ìjọba gbé tó lè mú ayédẹrùn fún àwọn aráàlú. Lójú òpó àwọn BBC Yorùbá, onírúurú ìmọ̀ràn làwọn aráàlú ti fi síta ń bẹ̀. Wọ́n fẹ́ kí ìjọba Bọ́lá Ahmed Tinubu kó gbé yẹ̀wò láti mú kí ìlú kó túbọ̀ rọgbọ sí i. Èṣù ló ń darí àwọn ìjọba wa, òun làwọn kan sọ. Bí àwọn kan ṣe ń sọ ọ̀rọ̀ tí ó lè ran ìjọba lọ́wọ́ ni àwọn míì kò lè fi ìbínú àti ìrònú wọn pamọ́ síbi tí àwọn tó wà, tí wọ́n sì ń fi ọ̀rọ̀ burúkú ránṣẹ́ sí ìjọba. Ọ̀kan lára àwọn tó sọ̀rọ̀, wọ́n ní kì í ṣe ẹ̀mí Ọlọ́run ló ń darí àwọn tó wà ní ipò ìjọba o, èṣù ló ń darí àwọn ìjọba wa.
Ẹ̀mí Ọlọ́run kò sí ní ara wọn rárá. Ohun tó wà lọ́kàn wọn òun ni wọ́n ń ṣe. Bákan náà ni ẹlòmíràn, Matthew Adébámijí Ògúnyínká, ó ṣe àlàkalẹ̀ àwọn nǹkan tó lérò pé ó yẹ kí ìjọba gbé yẹ̀wò lẹ́yìn tó kan sáárá sí pé ìgbésẹ̀ tó dára ni bí ìjọba ṣe yọ owó ìrànwọ́ orí epo bẹntiró kúrò, kí ìjọba kó sí gbogbo ibodè tó wọ Nàìjíríà sílẹ̀, àmọ́ kí wọ́n máa mójútó wọn, kí wọ́n sọ ọrọ̀ ajé di èyí tó bùyàrí sí, ètò ọ̀gbìn, okòòwò àti iṣẹ́ àgbẹ̀ tó yanrantí tó fi mọ́ ìdàgbàsókè ètò ìlera eléyìí tó dáa wọn ló ṣe pàtàkì ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló fi kún pé ó yẹ kí ìjọba jẹ́ kí ètò òṣèlú kó dàbí ohun tó rọrùn fún ẹnikẹ́ni láti rí ṣe. Kí ìjọba kó dín owó oṣù àwọn olóṣèlú, pàápàá àwọn aṣòfin. Bí arábìnrin Mọ́rẹ́nikẹ́jì Àdùnní Adé bó ṣe kọ ọ̀rọ̀ tiẹ̀ tó rò pẹ̀lú àlàyé lọ́kọ̀ọ̀kan rèé o. Ọ̀kan òjọ̀kan òun ni àwọn èèyàn tó ń kan sáárá sí pé ó rí gbogbo ọ̀rọ̀ rẹ̀ sọ. Ó mẹ́nubà wípé kíjọba kó dá gómìnà ilé ìfowópamọ́ tó ga jùlọ Godwin Emefiele dúró. Ìdí èyí ni wípé ìnira tí àwọn ọmọ Nàìjíríà là kọjá lásìkò tí wọ́n ṣe àyípadà owó náírà àtijọ́ sí tuntun, látàrí bí àwọn kan bí wọ́n ṣe kórí bí wọ́n kò ṣe rí owó ná tí kò tí ì tán lára wọn, tó tún wá jẹ́ pé síbẹ̀síbẹ̀ náà ó yẹ kí ìjọba kó fi ìyà jẹ adarí báńkì náà látàrí bó ṣe fi ara ní àwọn èèyàn. Láfikún, ẹlòmíràn tí orúkọ rẹ̀ ń jẹ́ Son of Mercy Ajífọwọ́bàjẹ́, ó ní òun rò pé kí ìjọba gbìyànjú láti mú owó epo bẹntiró tó ga gọbọi yìí wálẹ̀ díẹ̀ ná, nítorí wípé kì í ṣe gbogbo aráàlú ló ń gba owó oṣù látọ̀dọ̀ ìjọba. Ó ní ìdí èyí ni wípé ebi wà lóde, àwọn ènìyàn kan kò sì ní láǹfààní láti lè farada ebi, torí ebi kì í wọ inú kí ọ̀rọ̀ míì kò tó wọ̀ ọ́. Ọ̀rọ̀ pọ̀ gan tí àwọn èèyàn sọ, ṣùgbọ́n nínú ìròyìn yàjóyàjó tó tẹ̀ wá lọ́wọ́, ìròyìn náà ló ń sọ wípé gbogbo ẹ̀yin èèyàn ẹ ṣe lọ́ọ́ fi ọkàn balẹ̀. Wọ́n níṣẹ́ mọ̀ pé tí ìlú bá fẹ́ tòrò àbí tí ìlú bá fẹ́ dára, adarí gidi, adarí tó yanrantí kò lè dá ṣe. Ìdí nìyẹn tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu fi ránṣẹ́ pé gbogbo àwọn gómìnà ìpínlẹ̀ kọ̀ọ̀kan wípé kí oníkálukú wọn kán yọjú sóhun nílùú Àbújá o, níbi tí wọ́n ti jọ jíròrò, tí wọ́n sì ṣe ìpàdé, tí wọ́n sì sọ àwọn ọ̀rọ̀ eléyìí tó ṣe kókó. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó sọ̀rọ̀ pẹ̀lú àwọn gómìnà gómìnà ní gbogbo ìpínlẹ̀ kọ̀ọ̀kan, wọ́n ti ṣèpàdé nílùú Àbújá. Àbọ̀ ìpàdé náà òun ni a ó fún yín tí ẹ sì láǹfààní láti gbọ́ láìpẹ́. Ṣùgbọ́n bí ìròyìn yẹn ṣe jáde tó sọ pé Tinubu ó ti ṣe ìpàdé pẹ̀lú àwọn gómìnà ìpínlẹ̀ kọ̀ọ̀kan tó wà yíká gbogbo ibikíbi ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin ọmọ Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà nínú Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà lókè òkun, ìròyìn tó wá lọ́wọ́ ọ̀sán yìí ni wípé wọ́n ní ẹ lọ fọkànbalẹ̀ lẹ́yìn ìpàdé tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti ṣe pẹ̀lú àwọn gómìnà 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 ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Wọ́n ní ẹ lọ fọkànbalẹ̀ wípé lẹ́yìn ìpàdé yìí dídùn òun lọ́sàn máa so. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn fi ìbínú sọ̀rọ̀ wípé nǹkan tí ààrẹ ń ṣe ò dáa. Bẹ́ẹ̀ ni àwọn míì dáhùn wípé àá, ẹ má má gbàgbé pé ààrẹ ṣe wọlé ni, ààrẹ àná ló yẹ kẹ́ máa sọ̀kò ọ̀rọ̀ sí, ààrẹ ilé yìí ó ṣe ẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ṣẹ ni. Ní kúkúrú èdè àti ní gíga èdè, ibi tá a fẹ́ fàyọ ni wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti pè àwọn gómìnà ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ó pè wọ́n ní ìpè pàjáwìrì, oníkálukú wọn wọ́n dẹ̀ ṣe ní wípé abiyamọ kì í gbẹ́kún ọmọ ẹ̀ kó má tàti wèrè. Gbogbo wọn ti gbéra, wọ́n ti lọ sílùú Àbújá, wọ́n ti ṣe mítìnì, wọ́n ti jọ sọ̀rọ̀. Àbọ̀ ọ̀rọ̀ àti àbọ̀ ìpàdé tí wọ́n ṣe, ẹ watch out, ẹ kú ojú lọ́nà. Níbi ìròyìn wa tó bá kàn, a máa fún yín lábọ̀ bí gbogbo ẹ̀ bí ó bá ṣe lọ. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Àbọ̀ ta ni a jẹ́ fún yín rèé láti kàn ní QH Radio.
Ẹ ṣeun, ẹ kú ìtẹ́tí sí wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.